Ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná. Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná. Àkàtà yẹ́rìyẹ́rì, Olúkòso àyànràn iná. Àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́. Ìmùlẹ̀ ló pa wọ́n pọ̀. Ọba kòso oníbàntẹ́ àjàgbẹ̀ láyà olójú orógbó ẹlẹ́kẹ̀ òbí Olúkòso. Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná. Àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu.
Ṣàngó má pa mí, mo dọ̀jẹ̀ lábí. Ṣàngó má pa mí, mo dọ̀jẹ̀. Músò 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 músò. Olúwa mi mọ̀ o.
Ṣàngó! Iná lójú iná lẹ́nu ọkùnrin gbùlà bí iná jọ láàárọ̀.
Ṣàngó! Ọmọ olóògùn jà o!
Èéfín iná lẹ̀dá láyé iná bẹ lọ́dọ̀ bàbá mi lọ́rùn.
Ṣàngó! Ọmọ olóògùn jà o!
Ṣàngó má bá ń jà àwọn olówó ọgbọ́n lé.
Ṣàngó! Ọmọ olóògùn jà o!
Ọmọ kékeré mọ sókèlè o.
Mo sókèlè.
Àgbàlagbà mọ sókèlè o.
Mo sókèlè.
Ṣàngó má so mí lókun lọ́fun.
Mo sókèlè.
Ṣàngó má so mí lókun lọ́fun o.
Mo sókèlè.
Ọmọ kékeré ayé lé o.
Ayé lé.
Àgbàlagbà ayé lé o.
Ayé lé.
Ayé má ṣe mí má ṣe ìyá mi.
Ayé lé.
Ayé
Ṣàngó!
Olùkọ́sọ yàrá iná. Ṣàngó! Ṣàngó! Olójú orógbó ẹlẹ́rẹ̀ká òbí o. Ṣàngó Olúkòso àyàrá iná, iná lójú iná lẹ́nu, ọ̀pọ̀ pèrègbèjì ẹ̀jẹ̀ ọ̀nà, ojú Olúkòso funfun rí, tó bá funfun ikú ní pẹ̀rí akọni. Ṣàngó! Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ẹgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Ṣàngódé ọ̀rọ̀ ọkọ̀ ya o, ọgbẹ́ náà gẹ́gẹ́ gbègbè lọ́nà oko.
Àwọn èyí ò kàn tí ẹ mọ̀ pé yàn mú ojoojúmọ́ bí ọdún ni. Tìró.
Ẹ ṣeun, inú yín ó dùn, ara yín ó yá. Èmi Ṣàngó láyé birikiti.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá kí Ṣàngó. Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá kí Ṣàngó. Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá kí Ṣàngó. Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá kí Ṣàngó. Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá kí Ṣàngó.
Ẹ̀rí iná lójú iná lẹ́nu, òrìṣà tí ń bológbò lẹ́rù, Olúkòso.
Ṣàngó ń bàtà ìmùlẹ̀ ló pa wọ́n pọ̀. Ọba kòso oníbàntẹ́ àjàgbẹ̀ láyà olójú orógbó ẹlẹ́kẹ̀ òbí Olúkòso.
Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná.
Àsọdúnmọ́dún ní ṣàwọ àsọdúnmọ́dún. Àṣọròmorò ní ṣàwọ àṣọròmorò. Gbogbo onípọ́dúndé láìṣòro bàbá ẹ wà sọdún eléyìí ẹ ṣẹ̀ mí. Ẹ wá bá ń gbé kinní fún bàbá. Ká mọ̀ pò kéré kán bá wà fọwọ́ bàbẹ́.
Ìgbé ká gbé fún bàbá.
Ọpẹ́lọpẹ́ wọ́n gbógun ọ̀pẹ àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ní ṣọ̀jọ̀gbà bàtà làwọn mú tuntun jáde èèyà èèyà làwọn fi mú tuntun.
Sì dùn sí. Ṣùgbọ́n ṣá bọ́ ẹ ibi tá a lọ ní ọ̀la ni mo tún ronú gbà wọ́n.
Àgọ́ eléyìí o.
Òde ọ̀la ọ̀wọ̀.
Bàtà.
Èṣù.
Ẹ̀lẹ́ o, láàlú ògiri òkò.
Bàtà sára ilé rẹ ni.
Èmi ò mọ̀ o.
Ẹ mọ̀ mi, èmi ni mọ̀ iye bẹ́yìn Ṣàngó. Olúkòso tí olú ọjà àgùnjábá.
Ọ̀rẹ́ wa, àwọn ọ̀rọ̀ tó ń sọ yé mi dáadáa. Dákúndákún má pàkúta sí ní tá à ń sọ yìí, mo ti gbọ́ máa lọ. Kúrò láàrin. Ará abo ni.
Èmi ò mọ̀.
Èmi náà mọ̀, n ò rí rí láàrin.
Ṣùgbọ́n sọ̀rọ̀ fún ọ.
Àṣebí wọ́n ló kọ́ wá bá.
Mi ò gbọ́n tó wí.
Èèwọ̀.
N ò gbọ́ nǹkan kan kàn hún kùn yúnmuyúnmu bí oyin inú àgbè ni.
Etí rẹ̀ ò di òsì á ní gbọ́n tí ń sọ. Ọbọ̀ sọ̀rọ̀ ọ̀fọ̀ lẹ́rán ọ̀hún gbọ́.
Ìwọ lọ dá lóhùn kó o ti gbọ́ nǹkan sọ. Ọ̀dà kí ló sọ náà?
Gbogbo ohun tí ń bá mi sọ kò sí kankan tó yé tí mi ń bẹ̀.
Ṣàngó ọ̀pàrọ̀ rí ṣùgbọ́n ọ̀pàlẹ̀. Ó èèyàn ò ṣe ní gbọ́ nǹkan téèyàn wí kọ́ wá ní mo gbọ́ máa lọ.
Ní tá a jọ ń sọ ó ti wọ̀ ní lọ́kàn ju tó bá wà lọ.
Èmi ò ṣe ní mo gbọ́ ńgbà tó sọ̀rọ̀ sí ní létí.
N ò gbọ́ nǹkan kan.
Ọ gbọ́ Ṣàngó má pe àfin ládùúgbò àrùn fún mi. Àtijọ́ wà á ti tójọ́ mẹ́ta ń tó bá sọ ni kó wí o.
Tí wọ́n ò bá gbọ́ ohun tó wí, o ò ní fẹ́ gbọ́ ohun tó sọ fún mi.
Ṣàngó ó dàbí pé o fẹ́ fi ọmọkùnrin o fẹ́ fi salami nǹkan kan lára mi.
Kí ló rò débẹ̀ ń bàtà?
Ṣùgbọ́n Ṣàngó má dalẹ̀ bàtà o. Tó o bẹ́ dalẹ̀ bàtà rántí pé ọjọ́ tí eégún dalẹ̀ aṣọ ká lójú eégún o. Ọjọ́ tẹ́kọ̀ ló sì dalẹ̀ ń ló sùn lókè èèpẹ̀. Ṣàngó má dalẹ̀ mi o.
Èmi ọ̀dàlẹ̀, èmi Ṣàngó. Bàtà, ó ti pẹ́ tó ti wà pẹ̀lú mi, ọ̀run ni mo ti wá lóòṣà. Mo délé ayé mo yàn ọ́ lọ́rẹ̀ẹ́ ni nítorí mo fẹ́ràn ijó. Èyí ti ṣe tírú èyí tẹnu rẹ jáde.
Ṣàngó ọ̀dàlẹ̀ ni ọ́. Kó o sì rántí òwe tí mo pa fún ọ lẹ́ẹ̀kan. Mo sọ fún ọ mo ní lọ́jọ́ tẹ́gùn dalẹ̀ ńlá sọ́ká lójú eégún. Ọjọ́ èkó ló sì dalẹ̀ ó sùn lókè èèpẹ̀. O ti gbọ́, ọ̀dàlẹ̀ ni ọ́.
Àwa jẹ́ pé o fẹ́ yára rẹ pẹ̀lú mi ní tí ò lójú.
Wà ẹyẹ kí ní dún? Àdán ní dún ní àbó bẹ̀. Dúnà òwìwí ní dún ní àbóyo. Ajá ní gbó ní àbọ̀ fàfà. Ológìnní ní dún ní àbẹ́kùn. Àbọ̀ ọmọ pé àjà tí ọba lọ́mọ nínú wọn kì í bó sàsọ̀rọ̀ ni. Wo èèyàn tó bá bú èmi kíní lẹ́yìn ìfàlókò béèyàn bá bú mi lójú mi àdìọ́ dà sí folúwa rẹ̀ ni. Èmi mo sọ bẹ́ẹ̀.
Dájúdájú èrò ọkàn rẹ ò dáa sí mi.
Tiẹ̀ náà dáa. Gúdúgúdú.
Ó bàbá o.
Àwọn yòókù rẹ̀ dà.
Wọ́n wà nílé bàbá.
Ẹ lọ kó gbogbo ìlú yín. Kó sì kó gbé ìlú èmi bàtà, ìlú bàtà, ìlú èmi bàtà báyìí kó gbé. Ẹ kó gbogbo ohun tí bá ti jẹ́ tèmi. Ẹ já lọ.
Ẹ̀sán dìndìnrìn Ó jiyàn pọ̀. Awítán Ṣàngó ń sọ̀rọ̀ sí mi. Wọn láwọn ò mọ̀ mí. Bàtà náà ní ń mọ̀. Ẹ ní bẹ́gbẹ́ pé èmi yín.
Gbé orí mi ò gbé, orí mi ò gbé, ara mi ò gbé, àjàgà ìlú ìṣòro gbé orí mi ò gbé.
Àyàn
Ṣàngó, iná lójú iná lẹ́ni, òrìṣà ńlá tí ń bológbò lẹ́rù.
ọ̀kàrẹ̀ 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 ọ̀kàrẹ̀.
Ṣàngó ni wọ́n sì mú òsọ́ba, ẹlẹ́rẹ̀kẹ́ obì, eégún ńlá tí ń yọná lẹ́nu, àlùjọ ní èèyàn tí ń bá tonílé tàlejò lọ́rùn. Ṣàngó ni wọ́n sì mú òṣọ́ba, Ṣàngó ni wọ́n sì mú òṣìjèyè. Àlejò ńlá mo gbà.
Àyàn,
Bàbá o,
mo wò rárá rà, mo ń wòde tí mo ní lọ lọ́la. Mo rí i pé wọ́n ló lè tọkùn ẹ̀ gẹ́gẹ́ bí onílù, gẹ́gẹ́ bí àyàn tó mójú awọ. Àjọ ń lò òde lọ́la ni.
pé mi ni wọ́n lùlù fún Ṣàngó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọbẹ̀ dé. Ṣàngó!
Ẹ ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ṣàngó!
Àyàn, àyàn, àyàn wá.
Ọbẹ̀ dé!
Èmi kì í bá àwọn onílù mi, n kì í bá wọn díhà sóyè ọ. Gbogbo onílù mi pátápátá ń tá a bá mú bọ̀ látòde, àjọ ń pín ni múra lẹ̀.
Owó dé o, Ṣàngó! Iná lójú iná lẹ́nu, òrìṣà ńlá, ọbẹ̀ dé! Ìyá ìdá, ìyá ìdá, ọbẹ̀ ti dé o, ìyá ìdá.
Olùkóso ìbàrẹ̀ o, àròkúta, àròkúta láì lóṣùpá, Olùkóso ìbàrẹ̀, ìbàrẹ̀. Olùkóso ìbàrẹ̀ o, àròkúta, àròkúta láì lóṣùpá, Olùkóso ìbàrẹ̀. Àròkúta, àròkúta láì lóṣùpá, Olùkóso ìbàrẹ̀.
Atọ́kùn, Olúkòso dà?
Bàbá. Ṣàngó ọkọ ya. Bàbá ti bínú lọ. Nígbà ìlú ń gbà ọ̀tọ̀, tíjó ń gbà ọ̀tọ̀, tí ò bára wọn mu. Bàbá ti bínú padà.
Bàbá bínú lọ. Bàbá ṣe máa bínú lọ, ìlú gbàtọ̀, orin gbọ̀tọ̀.
Èèmọ̀ lèyí o.
Kí la wàá ṣe báyìí? Èmi ń lọ sọ́dọ̀ Olúkòso nu.
Tó yánu.
Má tọwọ́ ẹni já o, ẹ̀sọ̀ láyé o, ẹ̀sọ̀ láyé o. Ìwà lẹ́wà, ìwà gangan lènìyàn. Bó bá wù ú dáa, wọ́n á kan sáárá ire. Bó wù lódì kejì, á dàbùkù ee. Ohun ẹ̀dá fogún ọdún ṣe kó má fìwà bàjẹ́ lọ́jọ́ kan.
Kàyéfì tí ò.
Ayé ìbágún, ìgbà ìbá tòrò, bẹ́kẹ̀ ò bá dáyé. Èké ló dáyé lásàdé Àpòmù. Lọ̀rẹ́ méjì ń kẹ̀yìn síra wọn. Ẹ wáyé èké lóde.
Ajáde, àárín nǹkan kan mú bọ̀. Bá a ṣe lọ la ṣe bọ̀, òde ò dùn rárá.
Àyàn, ọ̀rọ̀ tó sọ yìí ó kọjá ẹnu rẹ̀. Èmi Ṣàngó ságìrì làgìrì, èmi ọ̀làgìrì kàkàkà fẹ́ dùn bọ̀. Èmi olójú ń ṣẹ́jú ẹranko ṣúàkì. Apèkéjẹ mọ́pòfolo, èmi àjàmọ́jẹ̀bi ẹni, èmi ọ̀bẹ mọ́ lórí ìfẹsẹ̀ yìí wò. Ń olóòde kó má dùn rí. Apọ́nmi tàbí ọ̀bá jèrè. Ó di nǹkan mí mẹ́rù ẹni. Àyàn, ọba ń jáde lẹ́ẹ̀kan, èrè rẹ̀ ò jọ ọ́ lójú. Bóni ò bá da ọ̀la lè sùn ọ́. Ó mà ṣe lójú bàtà o.
Ó ṣe lójú bàtà. Ayé o, tí mo ti fi yẹ, tí mo ti fẹnu yẹ ẹran sọ́bẹ̀ fún ìyá Àyànwálé, kí ni wọ́n wàá rò báyìí? Ẹrẹ̀rùn o.
Èmi bàtà tó jẹ́ pé gbogbo ibi tí n bá ti dé kì í rọ̀, kòkòkò ní le bí ojú ẹja. Èmi ni mo wá ń lọ sóde, mò ń bá ìrònú wá sínú ilé. Èmi ọjọ́ gbogbo bí ọdún. Èmi apagbojó bí ẹni pagbojà, èmi apagbojà bí ẹni pagbojó. Ẹdùn a máa ń pọ̀rọ̀ ìlówó ìmọ̀ ńlá woro nù. Àbólúkòso ní sàásì mi ni. Tó sì jẹ́ pé njọ́ tí èmi rẹ ti ní gbólóhùn aṣọ, èmi ò tiẹ̀ rí tiẹ̀ rò débi pé wọ́n sàsì. À nítorí kílù ọmọ bàjẹ́, káwá mọ́bìnrin ká ìjọ lórí, àkùkù da ìlú ọ̀hún rú, àwa tún mi dà. Bílẹ̀ yóò bá gbé mi, ẹnu kí n gbókò bòmí lọ ni. Inú kinní ẹyẹ gbé. Ká sì máa wò, á máa wò ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà là fi wò.
Ìwà gangan lènìyàn.
Tèmi yé mi.
Bó bá wù ú dáa, wọ́n á kan sáárá ire. Bó wù lódì kejì, á dàbùkù ee.
Ṣàngó, Ṣàngó, o ti lérò pé bí èmi àti ẹ bá yà kò tún sí ìṣe fún mi mọ́. Ṣùgbọ́n ṣá o, ẹni tó kú àtẹni tó sọnù ọjọ́ kankan wá túnra rí.
Ẹ káàárọ̀ o, ayé òrì.
Ṣàngó gbèmí.
Ebi ní ń pa mí, òòrùn sì ti kàn àtàrí, bẹ́ẹ̀ àrò ò gbóná.
Ebi ń pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ní sùúrù. Mò ń bọ̀. Baálé mi Olúkòso. Àkàtà yẹ́rì yẹ́rì, iná lójú iná lẹ́nu. Ṣàngó ni wọ́n máa kì ní gbèjégbèjọ. Ṣàngó má má bínú sí mi mú olóhùn ẹbọ rẹ̀ ńlẹ̀ o Ṣàngó. Sọ.
Ọ̀yà kankan bí iná.
Ó baálé mi.
Ètí ṣe kí ló dé?
Àwọn ọmọ yín ní màá kígbe ebi.
Ebi ẹ̀wẹ̀. Nílé mi Ṣàngó, kò síyàn nílé mi, òrìṣà ní mí tọ̀run bọ̀.
Baálé mi, ẹnu ò mọ̀ sí mọ́mọ́ jẹ lánàá. Àgbọ̀nrín èsì òṣìṣẹ́ jẹ lọ́bẹ̀.
Ọ̀yà ojú dà ló mú dání kì í ṣèkú ẹ̀. Ìyẹn ò sí nílé mi Ṣàngó.
Baálé mi, èyí ò wẹ́ wí o, dandan ni káwọn ọmọ ó jẹun.
Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná, àkàtà yẹ́rìyẹ́rì. Iná lójú iná lẹ́nu, òrìṣà tí ń bológbò lẹ́rù.
Gúdúgúdú gúdúgúdú. Tí ìjọ tẹ́lẹ̀dùn àpín làákàyọ̀ ọ̀sìn lé ni. Bó ti mọ̀ kó kéré mọ́ ọ̀ ní rárá. Àwa wà ń bí láti ìjẹta. Ebi ń panú, àárò mú sẹ́nu, ìwọ ń lu gúdúgúdú bí. Kò mọ̀ pé làákàyè ọ kéré mọ́.
Gúdúgúdú lèmi, èmi ò fìgbà kọ̀ọ̀kan túra sílẹ̀. Bébí 20 ọdún sì ń pọ̀ gà ni, ìrìn bí akọ bí akọ ò ní tán lẹ́sẹ̀ rẹ̀. Kódà tálágbádé ikú, àrà náà ni ó máa dá. 20 ọdún sísìn, èmi gúdúgúdú wọn pé bí ń pẹ́ nìkọ̀ọ̀kan.
Ẹ wò ó, sẹ́rí yìí tẹ́ ẹ sọ ò bá mi o, ara yàtọ̀ sára o, bẹ́ẹ̀ sì ni inú yàtọ̀ sínú. Bí mo ṣe wà yìí, ń lé dìde níbi tó ibi òun mú mi dé.
Tiẹ̀ mọ̀ dáa, bó o ṣe ń wò mí, agídí ni fi ń sọ̀rọ̀ níbi tí ebi ń lù mí pàdé.
Ohun tí gbogbo yín sọ látàárọ̀ náà kú ni mò ń gbọ́. Àkàndé, ò fi gúdúgúdú lẹ̀. Bó o bá wí látẹ̀ní dọ̀la, ohun tí ó ṣe náà ni ó mọ̀ ọ́n ṣe. Èmi fẹ́ sáré dóko bóyá mo lè rí èso ká. Ṣẹ gbọ́.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá bọ̀, ẹ wò ó, àgbà mi ti ń sáré nú ẹ̀ kan kò sáré lásán. Ẹ wá wò ó, nígbà mo ro ọ̀rọ̀ mi tí mo rò títí kò yé mi mọ́. Yorùbá sì bọ̀ wọ́n ní bọ́ bá rú ni lójú ilẹ̀ láabi léèrè. Eléyìí ló wá gbé ń wá pé kí n tiẹ̀ wá bá bàbá ní gbólóhùn, kí n mọ bí ọ̀rọ̀ mi ọ̀sọ̀lẹ̀ sí. Ẹ dákun, mo fẹ́ bá fa ní gbólóhùn.
Bàtà, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ọmọ ọ̀dọ̀ àgbà níwọ náà. Bó bá sì ṣe pé èèyàn lọ wí fún ọ pé kó o tọ̀lé babaláwo lọ, kó o lọ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, òun rẹ̀ gbà. Tó ìbá kọ́dá ayé ìbá ṣẹ̀dá o. Ìbà àràbà wo òde Ọ̀yọ́, ìbẹ̀yìn ìyá mi ọ̀pá kọ̀ọ̀là kì í alágogo dẹ, ìbá gbọ́gbà wọlé Ifẹ̀, ẹ ọlọ́jọ́ òní ìbà rẹ o, ìbà ẹ̀yin ìyá mi o, ìbà ẹ̀yin bàbá o, gbogbo ohun tí n bá ṣe lénìí ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi o, kí gbogbo rẹ̀ dà kójú kojú àkótúnṣe o. Ọ̀bàrà bàtà fọwọ́ kan lọ fi kàyà. Ọ̀bàrà kòsò mọ́ kò yẹ kùn mí lọ. Akárúgbójú wọnú gbó, àgbà òkè tí àforí òkìtì ṣe yẹ̀wò, ọ̀gbẹ̀rẹ̀ nínú àkíyèsí àfọ́mọ́ awo. Ọ̀gbọ́ bàtà, ètùtù náà lọ rẹ gbà o, torí pé kí ni kárànjọgbọ́n awo ní igbó ìjòkó ọ̀rọ̀ awo ẹ̀bá ọ̀dàn máa wọ́ máa wú awo òjò láàdí fáfẹ́ èrìgì àlọ́ tó lóun fẹ́ jágbọ́n obì kí èrìgì àlọ́ tó jágbọ́n obì ifá lóun retí sómi lọ́wọ́. Ọ̀gbọ́ nǹkan retí sọ lọ́wọ́ báyìí o.
Àṣẹ bàbá.
Ifá kì í sàn kan mi lẹ́yìn pé kọ́ lè ṣe tutù, tó o bá ti ṣe tutù gbogbo nǹkan tó ń fa ọ ti parí, ọ̀rì jẹ́ ọ̀rì mu.
Ètùtù ọ̀dà bàbá, kí lẹ bọ, kí lè tutù?
Ohun ẹbọ ni pé eku olúwéré méje, ẹja abìwẹ̀ gbàdà méje, epo òun ọ̀pọ̀lọpọ̀ ẹyọ owó.
Ìbá dáa kí fọ́ sọ pé mi gangan ní nǹkan ètùtù ju pé kó máa yan nǹkan fún mi lọ. Bàbá, ẹni tí ó kù fún ni sí, èèyàn fi òwò ara rẹ̀ pamọ́ fún. Ẹ kàn ń wojú mi tó gún.
Kí la wàá ṣe sí báyìí?
Ojúlẹ̀ ń wò tó gún régé o. Èmi àtàwọn ọmọ mi á ti jẹun gbẹ̀yìn ní ìsìn láti jẹta ni.
Ebi ò ní pọ́, kò ní pẹ́ bí rẹ. Ṣùgbọ́n ní báyìí ètò wílẹ̀ yìí nísìnyí, ẹ kíláàsì àwọ̀gbọ́n dá sí náà nítorí pé ọmọ ọ̀dọ̀ gbà ni ọ́. Adífálà o, Adífálà. Ó bàbá. Fún ayé ọmọ òjìnà sí mi.
Bàbá.
Wá wọlé, kó rè mú bàtà wọlé, kó mú èpo olúwéré méje, ẹja abìrẹ̀ gbàdà méje, kó mú epo òun ọ̀pọ̀lọpọ̀ ẹyọ owó, kó papọ̀, kó ṣe kí ni, kó fi ṣe tutù.
Kò burú bàbá, ẹ já lọ.
Wá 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 wá, bọ́ ọ bá ti pa gbogbo rẹ̀ pọ̀, kó wá dífánú ilé lọ́hùn, ibi tí ètùtù rẹ̀ bá fi ìdí sọ, kó gbé lọ síbẹ̀.
Bàbá.
Ifá gbè yín o, ọ̀nà sì dáa.
Ń ṣe gbogbo ẹ. Bàbá.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ àìdúpẹ́ rẹ ni bàtà Ọlọ́run ní
Ìrànlọ́wọ́ lẹ ṣe fún mi. Èmi náà sì ní joyè abáramóore.
ifá olókun ọkùnkùn gbé ọ lẹ́yìn Ọ̀rúnmìlà bára àgbọ̀nrẹ̀ bàtà ó dájọ́ lọ.
Ẹ mọ̀ pé ṣoore fún yàn. Ẹ mọ̀, ẹ ṣeun o. Àjọpọ̀ àwọ̀ gbọ́dọ̀ lọ́lé àwọn.
Jìnnà igun má má ṣe jìnnà, igun má má ṣe jìnnà, àkàlàmàgbò má má ṣe jìnnà. Igun tààrà wáyé kó wá gbẹ̀bọ̀ rẹ o, igun má má ṣe jìnnà, àkàlà má má ṣe jìnnà o, àkàlà má má ṣe jìnnà. Igun tààrà wáyé kó wá jẹ̀bọ̀ rẹ o, igun má má ṣe jìnnà. Torí ọ̀tá mi mo ṣe gbẹ́bọ ìwà gbogbo ẹni tí máa ń dùbú mi lọ́nà lórí ìyanrìn ilẹ̀ ayé tá ń tẹ̀ yìí.
Ẹbọ adorí ẹlẹ́bọ, àṣàṣì adorí alásàṣì, òkìtì ọ̀gán tó bá jìn orí ara rẹ̀ ní jìn lé. Wọ ẹbọ yìí, gbogbo ọ̀tàkọ̀tà tó bá ń dùbú mi ní ayé kan so tí mo wá yìí, lọ́ọ̀rẹ́ bá ń dùbú ẹ̀.
Ṣé wọ́n bá ṣẹ̀ṣẹ̀ sojú?
Fi wọ́n lákàlàkà bí igi àdárọ̀. Gbé wọn sórí àtẹ kó yan wọn bí ẹran sísun. Igun o, àkàlà o.
Ìbà àti yọ ọjọ́ ayé tó funfun níníní àti wọ̀ oòrùn ràkọ̀ràkọ̀. Igúnnugún ní gbẹ́bọ lálẹ́ dí ayé, àkàlàmọ̀gbò ní gbẹ́bọ sálú ọ̀run. Bí gúnugún bá jẹbọ àjọwọ́ ọgbá, bákàlàmọ̀gbò bá jẹbọ apàwọ̀ tiẹ̀ tì, bá jẹ ilé bá gbẹbọ àbẹ̀ àwọn ẹgbẹ́bọ wọn á sì gbà. Ẹ̀yin lẹ́gbẹ́bọ olúgbọ́n láyé olúgbọ́n, ẹ̀yin lẹ́gbẹ́bọ Àrẹ̀sà láyé Àrẹ̀sà, ẹ̀yin lẹ́gbẹ́bọ oníkòyí láyé oníkòyí. Wọn ọ̀mọ̀mọ̀ kórúrelé onífáwọn kóyọ̀relé aláwo, ohun tí wọ́n bá ti dáwọ́lé ló ń tùbà ló ń tùṣẹ́. Èmi ti fi ta lára fún alára, alára ti jáwọ́, mo fi ta jérò fún ajérò, ajérò yẹsẹ̀ kúrò nítorí ọ̀sán gan làgbẹ́bọ̀ yọnú ayébóyè òjọba là kedere lójú ọmọ aráyé rí kedere.
Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná, àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, olóko ẹrù Olúkòso.
Ṣàngó kọ́ yìí. Ṣàngó ojú mi rí nǹkan mi. Ṣàngó kọ́ yìí.
Ọ̀gbọ́n àyà anú àkàtà yẹrẹrì yẹrẹrì, onímúṣímú èké sá, sangiri làgìrì ọ̀làgìrì kẹ̀kẹ́ fi gbẹ́ ẹ̀dùn balẹ̀. Lẹ́mi nìkan tán, garawa epo bíi mẹ́ta, àgọ́ adìyẹ bíi méjì, ẹran bíi mẹ́ta. Mo mà dúpẹ́.
Yìnyínyìnyín kẹ́ni ó sèmí díbá fún Ọ̀rúnmìlà tí ó dúpẹ́ orí àdán tí ó sì rí mi gbà. Ọ̀rọ̀ èmi àti bàtà ti wọ̀, ó ti padà wá sọ́dọ̀ mi. Ìṣe wa ti dọ́gba bíi tàná, àádùn ti dé, ayọ̀ sì ti ń sọ̀. Ìdí rẹ̀ ni wọ́n ṣẹ́kù ńlé ni mo ṣe kó wá fún yín, torí babaláwo tó bá ṣerú èyí fẹ́yàn káyìn lọ́gọ̀ọ́ ẹnu. Ìdí nu tí mo fi ṣe bẹ́ẹ̀.
Irú rẹ̀ wà lára èmi náà tó ń wò yìí.
Ẹ sáà wò.
Wò ó.
Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Kábòyún ilé bí wẹ́rẹ́. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Kábò ó tọwọ́ làbóṣù. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Ilé bí wẹ́rẹ́. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Kábò ó tọwọ́ làbóṣù. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Pẹ̀kúlé olókè bí eku. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun.
Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun.
Egungun ilé ẹgbẹ́ tuntun o, òrìṣà ilé ẹgbẹ́ tuntun o.
Òrìṣà ilé ẹgbẹ́ tuntun.
Ẹlẹ́dùmarè ìbà, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá.
Ìbà ọ̀kànlélúgba irúnmọlẹ̀ tí ń bẹ nínú ìlú wa yìí ìbà.
Kógun má jà wá, tọ́ba ti joyè tẹrú tọmọ ká má rí wàhálà nínú ìlú yìí mọ́ o.
Àṣẹ. Egungun ilé ẹgbẹ́ tuntun o.
Òrìṣà ilé ẹgbẹ́ tuntun.
Egungun ilé ẹgbẹ́ tuntun o.
Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun. Ilé ẹgbẹ́ tuntun. Òrìṣà ilé ẹgbẹ́ tuntun.
Kábíyèsí ọba lẹ́lúwà. Ifá ògbè ọ̀yẹ̀kú ní fáyín, ògbè ọ̀yẹ̀kú bàbá àmúlù, orí ogbó orí atọ́ ní ṣe bàbá ẹ̀dán, oníkọlà tó kọ̀gbìn ò jẹ́ kọ́kára mú, èyí tó kàkàrà mú ò jẹ́ kọ̀gbìn.
Adébá fún kìnìún tó fi tọ́ bàbá rẹ̀ gbajù lọ́wọ́ ọmọ ẹranko àti wá mú kìnìún jọ lọ́jà. Gbogbo ẹranko ẹ̀yà wá ẹ̀ wá sìn gbogbo ẹranko. Àjàmùlàlà babaláwo erin ló díá fún erin. Àjàmùlàlà babaláwo ẹfọ̀n ló díá fẹ́fọ̀n. Àjàmùlàlà babalúwẹ̀rẹ̀ olúwẹ̀rí màgbó ló díá fún olúwẹ̀rí màgbó. Erin kọ́ lè tiẹ̀ hóra, ẹfọ̀n kọ́ lè tiẹ̀ hóra, ipa erin olúwẹ̀rí kọ́ ló kù lẹ́yìn tí ń ṣẹbọ. Ipa yóò nira nínú yìí kábíyèsí. Àwọn tí wọ́n gbẹ́bọ lọ tí wọ́n bá ilé dé jẹ́ pé ètùtù gbà nù. Eku ọmọ wa ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ yóò sì máa fọhùn bí èèyàn. Kábíyèsí.
Wọ́n tẹ̀ rírì, wọ́n rírì.
Ó ìwà ọkùnrin sọ ma pé tó ń tọ́ dà mí báyìí, sọ ma pé ń fẹ́ wàhálà. Ṣé ìyí ti sọ fún ọ látànà pásá mi ti tán?
Àyànmọ́ tó sì ráwọn èèyàn ńláńlá láwọn wájú mi torí àwọn bá joyè àwọn olóyè òǹlẹ̀kẹ̀ lọ ń ṣe báyìí.
Kí ló kàn mí? Sọ fún mi, kí ni tèmi pẹ̀lú àwọn àlejò pàtàkì? Ẹ bẹ ráwọn náà bí wọ́n ṣe balẹ̀ dẹ́dẹ́dẹ́, àtọba àtìjòyè gbogbo wọn dagbádá gẹrẹjẹ, wọ́n jókòó kalẹ̀ níwájú eléyìí. Wọ́n á gbọ́ tọ́bẹ̀rẹ̀ pẹ́ kó tó wá yọjú sí mi nínú ilé, wò ó gbọ́dọ̀ gbé ọ gbọ́dọ̀ gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ sọ ti gbọ́.
Àwo.
Bàbá wo.
Bàbá wo, ṣe báyọ̀ mọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́, ẹ máa bá ọ̀rọ̀ tẹ́ ń sọ bọ̀. Bàbá wo, ẹ ṣe jẹ́ àṣewé bomi ká máa tọ́ ọ̀rẹ́ lá, torí àdùn tí ń bẹ nínú ọ̀rẹ́ ó mà jẹ́ míkímí lọ. Ẹ ti rí. Áwù.
Ọ̀ṣọ́n.
Ládọjà.
Ọmọ abilé yọ gbága wájú, abilé yọ gbága lẹ́yìn, abilé gbogbo lóúnjẹ lóúnjẹ òkọ́ lèèyàn tí kọ́ta rọrùn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ìwọ mo mọ̀ wá rí mi.
Èmi náà mọ̀, mo dúró de ọ yìí.
Àwọn àgbàlagbà ní a kì í lẹ́ni ní mọ̀sán ká mú kíkan.
Òdodo ni o, òdodo ni.
Ló ṣé bó ti mọ wò mí tí gbogbo ẹ̀ ó rí báyìí náà ni.
Lórí eléwo nu?
Ó sì ń ṣe yán bí ọkà lórí ìtọ́rọ oyè bàbá mi tí ń bẹ ńlẹ̀ yìí ni. Nígbà tí wọ́n mẹ́nìkan wọlé lọ́gànjọ́ tó sì jẹ́ pé mi ni gbogbo ayé mọ̀ parẹ́ mọ́, tán wá lóhùn làkọ́bí bàbá mi, òun ni kò bọ́ sórí oyè. Ṣé ẹni tí ò bá gbèlú ilé mọ ẹ̀dùn kan wá bí?
Òdodo ni, yóò ṣòro.
Mo wá sáde ọ̀nì bó láti ṣe.
Ládọjà, sórí ọ̀rọ̀ ọ̀hún ó sọ sí ni lẹ́nu tán, ó tún buyọ̀ sí. Bó o ti ń rò ni mò ń bọ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ àti kékeré lèmi rẹ̀. Nígbà tá a wá dàgbà tán yìí náà, ó yẹ kó mọ ọdún lọ́nà ni, kò yẹ ká gba nǹkan tì lọ́wọ́ ara wa. Àmọ́ kọ́kọ́rọ́ tó bẹyìn ajá jẹ́ ibẹ̀ rèé, kábíyèsí àná ló fúnra rẹ̀ sọ wípé àkọ́bí òun ni. Òótọ́ ni pé wọ́n la mọ̀ lárẹ̀ mọ́ ọba tẹ́lẹ̀. Gbogbo wa la sì wá mọ̀ pé òfin ilẹ̀ wa, àkọ́bí náà la fi jọba padà. Ṣé o wá mọ̀ pé èèyàn méjì ò lè dúró méjì méjì báyìí o? Bó o láti ṣe?
Yóò ṣòro. Lọ́rọ̀ kan ṣá, kò lè ṣeé ṣe.
Ọgbọ́n inú ibẹ̀ ó ṣòro.
Ó dà kó burú. Bá mi kí ìyàwó àtàwọn ọmọ tán bá dé.
Àwọn ò gbọ́.
Ó ní mo béèrè wọn.
Kó o bá mi kílé o. O ṣeun.
Pé ikú ìjọṣẹ́ o, àrùn ìjẹ̀dú. Àmọ́ o, bínú gbó ìṣètò yìí, ká má rèwé abirikolo. Bá a bá sì rèwé abirikolo, ó léwu. Ààrẹ ọba Adéwuyì ò ní yá.
Àràbà àgbáyé.
Awo ló ń ké sí.
Wọ́n bẹ̀rù. Orúkọ tèmi ni Àǹjọ̀nú Réwámiwá. Mo wá láti wá ràn ọ́ lọ́wọ́.
Ewé abilókolo tó ń wá kiri ń gbó látòrọ̀ gbà yóò jẹ́ ọ̀pọ̀.
Orí wá mi wá, mo dúpẹ́ o. Ẹ̀yin gbárùmọ̀lá àjìkọ̀tún, ìgbárùmọ̀lá àjìkòsì, ìgbárùmọ̀lá àjọ kan lé gbáfogbáfo, ojú òní yín tí o. Ẹ ṣé o, Elédùmarè ṣé o, Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìn ìpín, mo dúpẹ́ o.
Àbárúbáyé o, olúwo,
Ta ni? Ta lẹni tó fẹ́ gba gbogbo abógundé mi yà? Kí ló dé?
ọmọ bínú,
Ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
kábíyèsí ló rán mi sí ọkọ rẹ. Kábíyèsí ní ìtàdógún lẹ́ni wọ́n fẹ́ jáwé oyè àràbà gbogbo àgbáyé lé wọn lórí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Ṣé kábíyèsí ìlú lọ sọ bẹ́ẹ̀ àbẹ́yìn lẹ dàrú?
Pọ́n sọ nìyẹn o.
Ọ̀dà náà, ẹ wá tẹ́ etí yín sílẹ̀ kẹ́ gbọ́. Ẹni mo sọ pé èmi àyànmọ́ wípé kábíyèsí kò tó bẹ́ẹ̀ láti fi ọkọ tèmi jẹ oyè kankan. Bẹ́ẹ̀ ni mo sọ, ọkọ mi ò joyè. Tẹ́ bá wá kọ̀ tẹ́ bá lẹ́ẹ̀ní gbọ́. Tẹ́ ẹ lẹ́ẹ̀ fi ọkọ mi joyè. Ẹ wò ó. Níta ìwá nídìí ìsúkọ, ẹ rí dídùn ewùrà.
Ọ̀dà ọmọ bínú,
Oyè kọ.
èmi náà.
Ọ̀tún jìgì oògùn.
Àbárúbọyè ẹ̀wọ̀n
Oògùn ẹ̀tọ́ yóò dà fún yín. Ọ̀tún wọ̀ mí, ẹ̀rù bà mí, ṣé kà á sí?
kò sí nǹkan. Kábíyèsí ló ní kí n sọ fún ẹ pé nítàdógún lẹ́ni wọ́n máa jáwé oyè àràbà gbogbo àgbáyé sí ọ lórí.
Lẹ́mi náà, ayé wa dá ọ̀fẹ́ yìí náà.
Bẹ́ẹ̀ ni o, aláṣẹ kejì òòṣà.
Elédùn àwọn màdúpẹ́. Ọba láyé.
Bẹ́ẹ̀ ni,
Èmi nǹkan náà
ó ti sọ́ríre.
yóò wá dá ọ̀fẹ́ yìí náà.
Àṣẹ,
Ẹ gbọ́, Ifá ní ojú oró lodó fi ń gbayán, ojú àwọn làwọn fi ń gbọbẹ̀. Ó dífá fún ẹgbẹ́ ayé òbò kàn fẹ́ gbé ọ̀run. Ẹgbẹ́ ayé lẹ́yìn ọba ṣe ẹ̀ ní bátọ̀run ṣe èsì kọ́run pàdé lẹ́yìn yín.
àṣẹ, ẹlẹ́dàá mi ń gbọ́,
Ẹ wá gbọ́ mi, mo dúpẹ́ o. Ẹ wọ́n bá mi sọ fún ọba aláyé aláyélúwà. Kábí kan ò sí tí wọ́n pè ń kábíyèsí, ẹ wí fún wọn. Tó bá di kùtù wàyè òwúrọ̀ ọ̀la wọn kàn lára. Ẹ gbọ́.
ọba ń gbọ́,
Ẹ̀yin náà ẹ sì kú palẹ̀ mọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
àṣírí ààbò.
Awolẹ̀ kí sí o. Níyùn èmi náà.
Bàbá, ẹ kú palẹ̀mọ́ o, ẹ kú palẹ̀mọ́ tó yẹ àràbà àgbáyé tẹ́ fẹ́ jẹun. Ọjọ́ náà ó kó òrè yóò sì bá wa láyọ̀. Ẹ má wàá pẹ́ rí mi o. Gẹ́gẹ́ bí gbogbo oore tẹ́ ẹ ti ṣe fún mi, àkókò tó tí wọ́n san oore fún yín o. Ẹ má jẹ́ kó ẹ̀mí yín ó gbọ̀n o, ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀. Ẹ gbọ́ mi yé. Mo wá ní kí n sọ fún yín pé gbogbo ẹran tẹ́ ẹ lò ní ọjọ́ òun, èmi ni wọ́n gbé kalẹ̀. Gbogbo ẹdìẹ tẹ́ ẹ lò, ẹ fi dá mi. Kódà débi ẹran ẹ̀dẹ̀ tí ń jẹ́lẹ́dẹ̀, èmi ni wọ́n gbé gbogbo rẹ̀ kalẹ̀.
Lẹ́mi náà.
Bàbá, kó má wàá dàbí ẹni pé mò ń jánu, òun ló jẹ́ n kó kinní méjì wá. Wọ́n gùn yán, wọ́n fún ọ ibi èbúsù láti gbé mọ̀. Bàbá, ẹ wò ó, kinní méjèèjì tí ń bẹ ńlẹ̀ tòun ẹdìẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Ẹ wá máa fẹ́ lé ìtàtàlẹ̀ ọjọ́ òun ò tó kò.
Fákọ́lá! Fákọ́lá!
Ó bàbá àbọ̀rúbọ̀ yìí o.
Wọ́n kàn kí n wọlé. Wọ́n kàn kí n wọlé. Gbogbo àtọ́ ẹ̀ yá. Kó wọlé, kó wọlé, kó wọlé. Ìyálájé yóò wá dáa fún ọ.
Àṣẹ o bàbá.
Alágàdá lórúkọ tá à ń pa ẹ báyìí. Àràbàtà sì lórúkọ tá à ń pelẹ̀. Bàbá bẹ̀ fún fáyàrá yá gágágá. Bàbá fèdè dídílẹ̀. Ara lẹ̀ á pẹ̀sùpẹ̀sù.
Ẹ ǹlẹ́ o,
Tá a bá ṣe pèsè ògùn ara ògùn alẹ́, ara ẹ̀ ó mọ lé ni.
ẹ ǹlẹ́ o bàbá.
Àṣẹ o bàbá.
Ìyá alájẹ ẹ mọ̀ lẹ̀
Àṣẹ o. Ilẹ̀ òye lẹ́mu ẹ kú o.
o, araba gbámúgbámú
Ẹlẹ ẹ bàbá.
Mo jẹ́ o.
múnà mi rèé o.
Bàbá àràbà, àfihàn ilẹ̀, àwa ń tẹ̀síwájú.
Ẹ wo, àjọ náà ní ṣàwọ àjọbọ̀.
Kájàjọ lọ bàbá mi.
Bí màpá wo èkó ńlẹ̀ wo yóò yẹ ọ́.
Bàbá àràbà, ẹ pẹ́ rí mi. Gẹ́gẹ́ bí gbajúmọ̀ olórí ẹlẹ́mu ilẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àràbà, mo jí ọ. Gẹ́gẹ́ bí ìwà arẹ tẹ́ ti wù sí wa nù ilẹ̀ yìí, òun ni mo yẹ wá o. Ṣé wá rí ti wúyè yìí, kò mọ̀ ṣe wù, kò sì bẹ̀rù fún yín rárá, kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹmu tí gbogbo wọn ó mu níjọ́ wúyè òun, èmi olórí ẹlẹ́mu ìlú yìí ni wọ́n pèsè rẹ̀ fún yín.
Tó bẹ̀rẹ̀ látòrí ẹmu, ṣẹ̀kẹ̀tẹ̀, àgàgà, ọtí àgàdàgìdì.
Olórí ológun ọ̀. Ó jẹ́rìí rẹ̀ yóò dà fún ọ.
Bẹ́ẹ̀ ni mò ń jẹ́. Àṣẹ.
O ò ní ṣe títà o.
Àṣẹ.
O ṣé o, mo dúpẹ́ o.
Orí yín náà.
Àṣọdúnmọ́dún náà ní sáwọ́ àṣọdúnmọ́dún o.
Àṣẹ bàbá.
Àṣọròmọ́rò ní sáwọ́ àṣọròmọ́rò.
Àṣẹ o.
Ilẹ̀ yóò ní gbóná máa la àájọ lórí yìí pẹ́ tútú kẹ́kọ̀ọ́.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Mo ní rí yín náà nítumọ̀ rí yín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Yóò máa dáa fún yín.
Àràbà àgbáyé, ẹ káàsán.
Táwọn wò yìí.
Látọ̀dọ̀ olórí Fadékẹ́mi, wọ́n ní gbẹ́bù kékeré yìí fún yín fún ìpalẹ̀mọ́ àràbà àgbáyé tẹ́ fẹ́ jẹ. Wọ́n dẹ̀ ní ọjọ́ náà á kú òrè.
Yóò wá dáa fún ọ.
Àṣẹ.
Torí wọ́n sọ fún olórí Fadékẹ́ ní yóò dáa fún. Ipe èrè tó pọ̀ yóò jẹ́ yóò tún fèrè jọkà. Ọ̀ wá rí wọ. Ojú ọdún wà lódó fi ń gbayàn. Ojú àwọn làwọn fi ń gbọbẹ̀. Ó dé bá fẹ́ gbé ayé òpó kàn fún tọrun. Ẹgbẹ́ ayé làwọn máa bá ṣe òní bá tọ̀run ṣe.
Àṣẹ.
Ìsìnkú ọ̀rọ̀ pàrà lẹ́yìn rẹ. Ńlẹ̀ gbéra lẹ̀ máa lọ. Yóò dáa fún ọ. Lẹ́mi náà, oyè ti ṣe.
Ọ̀rẹ́ mi pàtàkì.
Ọba àjòjú ẹni bára àjòsè yọkùn tọ̀tọ̀ lẹ́yọ̀.
Ǹlẹ́. Ó jèrè.
Ọba ẹlẹ́yọ̀ àjò.
Ògbó àtọ́.
Ẹ̀pẹ̀ ẹ kábíyèsí, ẹ má bínú, mo fẹ́ pè yín ṣàkíyèsí kan ni.
Mo ń gbọ́ ráyé.
Kábíyèsí olúwa mi, ṣé ẹ mọ̀ wípé ọ̀rẹ́ wa ò ju báyìí náà lọ?
Bẹ́ẹ̀ ni.
Láti kékeré láti ń bára wa bọ̀.
Ó jèrè.
Wọ́n sì ní ọ̀rẹ́ kan kátákátá, iye kan kìtìkìtì.
Ẹ
Ọjọ́ tí ọ̀rẹ́ kátákátá bá kú, iye kan kìtìkìtì ní gbèsè.
ní gbèsè, ó jèrè.
Kábíyèsí olúwa mi, ẹ má bínú sí mi o. Ṣé ẹ rí òfin kan tó ti wà ńlẹ̀ yìí látàyé àwọn baba ńlá baba wa wípé kórí mọ́ ọ fọ́ ni káwá ní kọ́ lọ́ọ́ bẹ́ orí ọ̀hún dànù? Mo fẹ́ ká ronú sí i bá a ṣe dọ́gbọ́n yí òfin ọ̀hún padà. Ohun tí mò ń sọ ni wípé bá a bá níyàn jalè nílẹ̀ yìí, kò sí ohun méjì fẹ́ni náà ju kọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ lórí lọ. Ẹ mọ́ ṣì mí gbọ́ o, lóòótọ́ àìda ò ládàpè, ohun tí ò da ò da náà ni. Àmọ́ ẹ jẹ́ ká ṣe níwọ̀n bí ẹ̀ṣẹ̀ ẹni bá ṣe tó ní ká ṣe máa dá, ká ṣe máa dájọ́ rẹ̀. Ẹ worú ẹni tán ni ó gbé ẹ̀kọ́, ẹ̀kọ́ lásán náà la lè pè é. Lóòótọ́ olè ló lè jẹ́. Ṣé ń gbà ẹni tó gbé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ tá a wá ní kí wọ́n lọ pa? Ẹ mọ̀ tó wá gbàgbé o wípé ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ yìí tí ní wọn kó lódùmarè mọ́jà pàdé akóbá ni, kọ́ba mi àláwùrà kó mọ́jà pàdé abínú ẹni. Gbogbo wa láti mọ̀ wípé orí yeye ní mògún, ta ìṣẹ̀ ló pọ̀.
Àìṣẹ̀ ló pọ̀ o.
Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á ronú sófin ọ̀hún ká mọ bá a ṣe dọ́gbọ́n, bá a ṣe mọ yín.
Ṣeun Ládòkè, ó rí ọ̀rọ̀ ló sọ, ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tó bá wá yìí ó dàbí ẹni tó sọ pé ará àjọ òun ò gbọ́n ni. Ó ṣàìmọ̀ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti bú ìyá, ó sì ti bú bàbá rẹ̀ mọ́. Òfin tó ń wòye, òfin tí wọ́n ti ṣe látàyè bàbá ńlá bàbá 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 mi ni, kò sì wá nítorí tèmi bàjẹ́. Bílùú ó bá yí òfin wọn padà, yóò jẹ́ látọwọ́ wọn, kò ní í jẹ́ mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, àmọ́ wọn ò ní ká yí ipasẹ̀ àwọn baba ńlá baba wa, wọn ò ní ká dànù. Àmọ́ mo mọ̀ wípé alábàálàṣẹ ẹ̀yin la fàṣẹ sọ̀rọ̀, ẹ lè dá alábàá fún lù, ẹ sì lè pa láṣẹ wípé wọ́n jẹ́ ká tún mójútó, ká jẹ́ kí ìjìyà ẹni tó bá ṣe nǹkan kékeré kó mọ ní kékeré, ẹni tó bá ṣe ńlá kí ìjìyà rẹ̀ ó mọ ní ńlá.
Sọ lóòótọ́, mo lè dábàá fún un tí wọ́n bá mú ọṣẹ ni. Tí wọ́n bá gbà wọlé, kò sí ohun tí mo lè ṣe. Ọ̀rọ̀ mi ò yé.
Àgbọ́yé.
Èyí tó bá wà yọ̀ ọ̀rẹ́ lèmi rẹ, ẹja ni kì í ṣakàn. Mọ́ bínú,
Kábíyèsí o, kábíyèsí, mo rí yín ná.
ó jèrè láyọ̀ ló balẹ̀.
Bá ń káyà mi.
Ó dìgbà o.
Kò sì bá ń káwọn ọmọ.
Kábíyèsí o. Mo rí iná o.
Ọ̀làdòkè.
Mo fẹ́ kó o ṣe sùúrù dáadáa o. Ọ̀gbọ́n báyìí ṣe mẹ̀dọ̀ ara rẹ. Èmi ni ọmọ wò. Òní lọ́mọ pé eégún kan wà tí wọ́n ń pè ní lébè. Àjọ tó kẹ́gùn sí eégún ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àríran wò. Èmi.
Ẹ dákun, ẹ gbẹ́sẹ̀ o. Bàbá ẹ dìde, ẹ dákun, ẹ dìde. Ẹ dìde, mo fẹ́ gbálẹ̀.
Á dìde. Yá dìde.
Àyànmọ́, àyànmọ́, irú ilẹ̀ òfò ilé àdánù ilé amọ́niṣẹ́ ni wọ́n lọ ń gbà yìí.
Ẹ dúró, ẹ dákun o. Ṣé bí mo ṣe ń gbálẹ̀ báyìí nísìn kò dáa?
Ojú ọ̀ṣọ́nà fún ọ tó sì ráwọn ẹbí mi ń jókòó.
Ṣé àwọn ẹbí tí yín ò mọ̀ pé lè ò tí ì mọ̀? Ẹ dúró ná, kankan ilé tí wọ́n ta wọ́n ń dì ní. Ẹ wá ṣetán ní mò ń gbalẹ̀.
Ó bí mo ṣe ń wọ yìí, ó yá bàbá yìí. Mo ní ọ̀pọ̀ rábí sọ.
Ayé mi sáré.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má bínú. Ẹ wo iṣẹ́ ẹ̀fà kan mò ń ṣe lẹ́kùlé, bí n bá sì parí rẹ̀ kò dáa kí n filẹ̀ ṣẹ gbọ́, ẹ má bínú. Ewu lẹ bá wá gan ẹ̀gbọ́n mi.
Sóhun tẹ́ ẹ̀ ń sìn rè ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ti lọ́lá tó nílẹ̀ yìí àti lẹ́yìn odi.
Àràbà àgbáyé, ojú ò ní ọtí, agara ò sì ní ọdá, yọmọ ju ọ ṣe.
Àṣẹ.
Ọgbọ́n bólórí kan ṣe kọrin ni. Ó ní ọ̀gẹ̀dẹ̀ ìṣó lẹ́ẹ̀mejì ẹ jẹ́ ọpọ́n, obìnrin tó dára tí ò ní wà ẹ jẹ́ ọ lọ. Ọgbọ́n báyìí èyí níyàwó kẹ́ran má jẹ lé ló sì ní.
Bẹ́ẹ̀ni.
Kò jù bá ń lọ, ẹ̀ níyàwó.
Ẹ̀gbọ́n mi, ń bẹ̀yìn àgbà lọ́rọ̀ ní ẹsẹ̀ ọ̀lẹ́pọ̀wé. Ẹni tójú ò bá rí bí okùn kò ní padà rí bí idẹ, bójú ò bá sì rí bí idẹ kò ní padà rí bí okùn. Sùúrù lọ́nà lẹ́sẹ̀.
Lákòókò tá a wà yìí, ilé ojú kan rí bí okùn nìkan rí bí idẹ. Gbàgbé ojú okùn, gbàgbé ojú idẹ. Ẹran ní ń fọwọ́ sọ kì í ṣe gungun. Yẹn fi dá ọ lójú láìpẹ́ láì jìnnà, aya àràbà àgbáyé tuntun ń bọ̀ lọ́nà. Wo yá lọ, kò jù báwọn. Èmi kíní mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ kọ́ gbogbo mo ti gbọ́.
Ẹ̀gbọ́n mi.
Mo gbọ́.
Àyànmọ́ ṣèyí tán.
Ìwà lẹ́wà, ìwà gangan lènìyàn. Bó bá wù ú dáa, wọ́n á kan sáárá ire. Bó wù lódì kejì, á dàbùkù ee.
Èmi o, baálé mi,
Yóò kúkú dáa fún ọ. Wò mí, béèyàn bá dìrù rẹ tó ní òun ò rí èèyàn, kò lè rí èèyàn mọ́ láéláé.
ṣeun baálé mi.
Ó ń bá ọmọbìnrin lọ́pọ̀ tó.
Baálé mi o, ẹ ṣeun.
Ikú ọ̀nì yà wá, àrùn sì ní gbé wa dè.
Ó jàre baálé mi, àṣẹ o. Àṣẹ, àṣẹ,
Wo, a gbádùn ara wa tó.
àṣẹ.
Àyànmọ́, irú ẹ̀wọ̀n ló dánwò yìí?
Tí kí ni fi ṣe?
Ibo ló ń lọ?
Níbi tí mò ń lọ kò lè yí ọ. Mẹ́bọ̀ ti níyàwó tiẹ̀. Tèmi náà lẹ́ ọjọ́ ilẹ̀ ọlọ́kọ tèmi. Ẹ fọwọ́ múra yín tó ti gbọ́.
Àyànmọ́, má lọ. Ibo ló ń lọ?
Kí ni nǹkan tó fẹ́ kí n dúró ṣe?
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ó ṣe kí ni?
Àyànmọ́, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ìwọ nífẹ̀ẹ́ tèmi, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, kó padà sí ọ lẹ́nu. Onífẹ̀ẹ́ mi ló lọ gbélé ìpọ́ndó lóṣùn ìwádìí nulẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dira yín mú.
Àyànmọ́, àyànmọ́.
Baálé mi, ẹ fi wọ́n lẹ̀ jọ́ ọmọ lọ. Ṣèbí wọ́n sì ti ná wọn lọ, ẹ jẹ́ ọmọ lọ, yín ṣètọ́jú yín.
Ìwà lẹ́wà, ìwà gangan lènìyàn. Bó bá wù ú dáa, wọ́n á kan sáárá ire.
Tó ifá olókun asọ̀dayọ̀, ó dọwọ́ rẹ o. Ìbá kọ́dà àbá ṣẹ̀dá o. Ìbá kọ́mọ nífà ojú àlá o. Ìbá bàbá àbá yèyé o. Ifá olókun asọ̀dayọ̀. O má wàá fi péré fún mi lónìí o, má fi re pé má fòrò lò fọhùn. Bá a bẹ́ fọ́ ọmọ lójú ojú á fi ríran. Bá a bá fọmọ lẹ́sẹ̀, á fẹsẹ̀ tẹ̀lẹ̀ gìrìgìrì. Bá a bá wá fẹ́mọ létí, á fi tí ọ̀hún gbọ́ràn.
Má fi re pé bí o, má fi re pé bí, má fi bí péré, má fòlòlò fọhùn. Bó bá ṣe rí ni kò làárọ̀ mi o. Arábìnrin.
Bàbá.
Ifá yìí ní akí ọ, ká ṣe ọ pẹ̀lẹ́. Ifá ní ọ ní bá wọn kúkú àjọkú o.
Àṣẹ. Àṣẹ.
Ọ sóríire o.
Àṣẹ.
Inú rẹ̀ ó dùn o.
Àṣẹ bàbá.
O wàá rọ́nà tífá gbà tífá fi ń jẹ́ bẹ́ẹ̀ rèé. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ ròjò níṣerúkú láíláíláí. Adé á fún wọn ní ìlúbìnrin. Jíjí tí wọ́n jí ẹkún ọmọ ni wọ́n ń sun. Wọ́n ní bí o bá sọkùnrin, obìnrin ò lè bímọ. Bí o bá sóbìnrin, ọkùnrin ò lè bímọ. Ìgbà dídì méjì nírí ọmọ tó dé. Ọ̀bàrà balẹ̀ sáàgùn bọ́mọdé olóògùn abúlẹ̀ sáré. Ifá ní o fọwọ́ kanlẹ̀ báyìí kó fi kàn yàrá kó fọkàn rẹ balẹ̀. Ọgbọ́ Ifá ní ó ṣe iyèméjì. Ifá ní wí fún ọ. Ó nọkùnrin pupa ò kì í sọkọ rẹ o. Ọgbọ́ ọkùnrin dúdú kíra kíra òun lẹ́lẹ́dàá rẹ̀ yan o. Ṣọgbọ́.
Bàbá, ó mà ṣe o. Bọ́n ti ròyìn yín kọ́ mo bá yín. Kí là ń wí? À ń wíru, ẹ̀ ń wíru, ṣó jọra wọn ni? Mo bọ́rọ̀ bólóde òkú wá bí. Ẹ̀ ń sọ̀rọ̀ ọkùnrin pupa, ọkùnrin dúdú. Bàbá, ẹ gbọ́, ẹ rèé rọkọ́, kẹ́ ẹ fàdá lé, ẹ wá wábi tílẹ̀ ti dáa, kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀. Ìyí ẹ̀ ń ṣe yìí, ó ti dìdàkudà mú yín. Ẹ dẹ́kun ẹ bá ń kóró mi. Ọkùnrin pupa kọ́, ọkùnrin àyìnrín nù.
Ah ah ah, mo gbé, mo gbé. Ah, kí ni ìṣẹ̀lẹ̀ sí mi? Ọ̀sán méjì mo dá mo ń lọ kàbàrà. Yéè.
Ìwà lẹ́wà, ìwà gangan lènìyàn. Bó bá wù ú dáa, wọ́n á kan sáárá ire.
Àyànmọ́, ọ̀dọ̀ rẹ ni wọ́n sùn lálẹ́ yìí kó bá a lè mọ̀ pé wọn ò fẹnu lásán ṣe é gbà wọ lóní.
Àlàbí àbí kí ló porúkọ ẹ̀ rí?
Àlàbí náà.
Ṣé torí àbíkú owó tó gbé dání ló ṣe lọ́dọ̀ èmi àyànmọ́ ló sùn? Àbí bẹ́ẹ̀ kọ́? Wo ó yá gbàlù sí owó ẹ̀. Wá gbọ́ o. Sórí ọ̀gẹ̀dẹ̀ tó gbé wá láàárọ̀ tí ọ̀gbọ́njúmọ̀ yẹ tó wà nínú ilé, rántí gbé dání. Ó gbọ́.
Obìnrin sọ̀wánù, ó lóun ò lórí ọkọ. Ó mọ̀ níye ọjọ́ tí mo fi lọ sóko àgbàdo kí n tó rí owó yìí. Àmọ́ ìwọ yìí, òun ṣèyàwó tíyan lè fẹ́.
Wo wá mọ́ lọ, sálámọ́, sálámọ́ wá mọ́ lọ. Dúró kó pèsè ọ̀rọ̀ ẹ. Ẹni ní èmi iṣẹ́ ìyàwó téèyàn lè fẹ́ sínú ilé àbí? Nígbà tó Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run tẹ́lẹ́dùà sì ń tẹ́lẹ́dùà, kò ní jẹ́mi ò fẹ́ sálámọ́ bíi tiẹ̀ bí ọkọ. Ó yá.
Ọkọ tó fẹ́ ojú á rí.
Ojú yín ni ó ṣe orí nǹkan, ó tún dojú ẹsẹ̀ délẹ̀, rìn pàbọ̀pàbọ̀pàbọ̀ yóò fẹ́ mi sálámọ́. Ìwọ àbáláàrú ẹ̀.
Ẹlọ́gbọ̀n kìyàn tó jẹ́ pé inú igbó yìí mo ti máa wá já gbogbo ìgbà. Ṣé bá ọmọdé inú igbó tí mi ò bá eléwé ológbò kíyàn mọ́ yìí? Àǹjọ̀nú rẹwà mi wá tí mo wá ń jáwé lé lọ́wọ́ inú igbó yìí, mi ò tún róhùn náà mọ́. Ará ayé, èrò ọ̀run, ṣé tí wọ́n padà lẹ́yìn mi ni? Èmi odidi àràbà àgbáyé, ẹni wá mọ̀ ọ́ ṣe mí dẹni tí ò mọ̀ ọ́ ṣe mọ́. Elédùà dọwọ́ ẹ o.
Ìgbésẹ̀ fún lọ́wọ́ mi, fún lọ́wọ́ mi, ìgbọ́wọ́ mi lẹ́nu kí n tọ́ lọ.
Ẹ dákun, ẹ jẹ́ kí baálé mi ó dé, á kúkú sanwó yín.
Kí baálé rẹ̀ ó dé.
Bẹ́ẹ̀ ni.
Kí n ṣe sùúrù. Ṣé wọ́n ní ìran bàbá mi jẹ́ aláya rẹ̀ lówó ni tí fi ṣe sùúrù? Sọ́ọ̀rí tí mo bá dé lọ́jọ́rọ̀ tí n bá bówó mi lẹ̀, ọ̀ọ́rìn tí fi ọ ṣe.
Ìjẹra.
Baálé.
Ìwọ àti táwa ni.
Èmi àtẹ́ńtẹ́ kúkú ra sọ fún lọ́wọ́ rẹ̀ ni. Nkúkú mọ̀ pé ẹ̀ tí ì sanwó aṣọ rẹ̀ fún òun ló wá sì ń lówó.
Ìjẹra.
Baálé mi.
Tíwọ náà sì mọ tí ń bẹ nílẹ̀. Ṣé o mọ̀ pé àrùn tó sọ gọ́fà ní sọ̀rún, ohun tó sọ bọ́yọdé gbogbo ọlẹ́yà ní kú ṣe.
Ọ̀gbọ́ ń lọ bá aláṣọ mú bẹ́ẹ̀.
Ẹ lọ rèé bá lásọ ni àbẹ́ fún lówó rẹ̀.
Gbogbo tọ́lọ̀ bá ti sí ọmọ bá ṣe
Ẹ dákun, ẹ lọ rèé fún lówó rẹ̀ ni o, kọ́ má lẹ́sẹ̀ mi ò dá lọ́ọ̀dẹ̀ yín o.
Káyé ó tòrò kó rojú fún wa, ó máa lè koko bí ojú ẹja, ká má gbáyé pàkàlẹ́kẹ̀, ìrọ̀rùn àtàlàfíà ni a fi gbáyé. Ó yẹ wá kálẹ̀ Olúwa o, kígbà wa ó tòrò bí omi àfòwúrọ̀ kan, gbẹ̀dẹ̀ nírọ̀ kòkò lágbàlá o, káyé ó dára fún wa là ń tọrọ. Káyé ó tòrò kó rojú fún wa, ó máa lè koko bí ojú ẹja, ká má gbáyé pàkàlẹ́kẹ̀, ìrọ̀rùn àtàlàfíà ni a fi gbáyé. Afẹ́fẹ́ tí ń fẹ́ rere lólókun, kó fẹ́rẹ̀ kárí ayé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́ rere lé ọlọ́sà, kó fẹ́rẹ̀ kárí gbogbo wa. Kéku ó máa ké.
Àṣé lóòótọ́ làwọn àgbà sọ wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Èmi Àyànmọ́. Èmi ni mo dẹni tí ń wa gàrí lófo láì fi nǹkan kan mú. Èmi fún ara mi. Àti ẹ̀wá wíta ìwì. Èyí Àlàbí ẹ̀kẹ̀ẹ̀kẹ̀ ọ̀hún, èyí ẹ̀kẹ̀ẹ̀kẹ̀ àgàgà ọ̀hún. Ní ń bọ̀, òun ó sùn lé mi, èmi Àyànmọ́. Ọmọ pé níṣe lọ́dà tọ́dẹ̀gbẹ̀ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Ẹ dúró ná. Àbí kí n padà sọ́dọ̀ Àràbà àgbáyé yìí ni? Àràbà àgbáyé. Èyí tí ẹ lè padà síbẹ̀. Àràbà àgbáyé bò ó. Àràbà àgbáyé bò ó ni màá tún ṣẹ̀ṣẹ̀ padà sọ́dọ̀ ẹ̀ ní ìsìn. Èmi kọ́, èyí lè padà sọ́dọ̀ ẹ̀ mọ́ láéláé. Odò òdì. Kàkà kápá alákàn ò lọ sẹ́yìn, yọ́yà kan ni tí ó rùn wógówógó. Èmi kọ́, àràbà bò ó, àràbà àgbáyé. Èmi mọ̀ pé Elédùà ó wá nǹkan gidi sínú ayé mi. Yóò wá nǹkan gidi tí ó ṣe mí láǹfààní dọjọ́ alẹ́ mi. Mo mọ̀ pé yóò wá sínú ayé mi, kò ní mọ̀ wò mí ràn báyìí. Ṣùgbọ́n tàràbà ń kátúnù kátúyùnù kátúyùnù.
Àràbà gbámúgbámú
Jẹ́ o.
yóò dà fún yín o, kódà yóò tún dà fún yín ju bó ti ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀nà tí Fágbà fi jẹ́ bẹ́ẹ̀ rèé. Ó ní ọ̀bàrà lọ́mọ ajá, ẹni bá sanwó rẹ̀ ni ó gbé. Adébá fún ọlọ́bàrà ìgbọ́ ọ̀bàrà ara méjì lóòjọ́ níre gbogbo tó dé. Ifá ní kí n sọ fún yín pé ire kan ti sọnù lẹ́ẹ̀dẹ̀ yìí, àmọ́ bẹ́ẹ̀ bá ṣàwárí rẹ̀, kódà gbogbo ohun tó ti lọ lẹ́ẹ̀dẹ̀ yìí yóò padà bọ̀ sípò, nǹkan yóò sì bẹ̀rẹ̀ sí ní dáa.
Ẹ yá ń dìbò sí.
Àràbà, ẹja náà ojú igi gangan lẹ dáná sí.
Ǹjẹ́ ọ̀ ń ké sí?
Ibẹ̀ ní Ifá wí.
Tó bá rí bẹ́ẹ̀, omi yóò dá fún ọ, àrùn ò sì ní gbé ọ dè.
Àṣẹ, àṣẹ o,
Ifá tọ́ ọ̀dà tí ó fọ ọ lójú ọ̀ ní bá wọn dá.
àṣẹ o bàbá.
Àwọn ìyá mi Ajíbọ́lá Ajíbọ́sìn ọ̀rọ̀ gbogbo nìṣègùn, àwọn ìyá mi aráàlú èédú tó dún lójú tó dún lẹ́nu tó ṣàgùn ọ̀sàlẹ̀ wórómù wórómù. Aráalé aké, aráalé ọkọ̀ àbẹ̀ní tá a bú lẹ́yìn tí ń gbọ́ wájú abárálu bí akára bí ajere wọn ò ní jẹ́ òṣìṣẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbéra lẹ̀kọ́ dìde.
Káyé ó tòrò kó rojú fún wa.
Àbọrúbọyè o.
Ó máa lè koko bí ojú ẹja, ká má gbáyé pákáleke, ìrọ̀rùn àtàlàfíà ni a fi gbáyé. Ó yẹ wá kálẹ̀ Olúwa o, kígbà wa ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n.
Ajé mi ní lè dúró bá yín ṣeré lọ́sàn-án sóyè yín. Ara àbúrò mi ò yá, ìyá wa ò sì sí nílé. Mo láti tètè sáré lọ kí n lọ ṣàgbo fún sóyè yín. Ṣé wàá wò mí lọ́jọ́ rọ̀?
Ó dáná àwa mọ́lẹ́sẹ̀ àwa owó ẹ̀ tó bá dọjọ́ rọ̀.
Ẹ káàsán lábà yìí o.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ẹ káàsán bàbá.
Ẹ ǹlẹ́ o ẹ̀yin. Ẹ jọ̀ọ́, arábìnrin kan mo béèrè, Àyànmọ́ sì lórúkọ rẹ̀ ń jẹ́.
Àyànmọ́ lábàá wa yìí. Bàbá, àwọn ò mọ ẹni tí ń jáyàn mọ́ àti pàápàá ṣẹ́ ṣàkàwé táyànmọ́ ń ṣe rí.
Ẹ wo arábìnrin tí mò ń wí kò ga púpọ̀, ó lómi lára díẹ̀, ó sì pọ́n gbogbo ara.
Bàbá, mo ti mẹ́ni ọ̀hún wí, àbí arábìnrin tí ń ṣe àgbàfọ̀ ní àbáwá yìí tí ó rí rùmùrùmù.
Ó yóò dáa fún ẹ bó ti rí gan-an ni.
Bàbá, wọn ti lọ sódò, ó sì dìrọ̀lẹ́ kí wọ́n tó dé.
Ẹ jọ̀ọ́, ìjẹ́ lẹ́júwe ọ̀nà odò ọ̀hún fún mi.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá ti ń lọ lọ́nkàn, ẹ máa lọ tààrà. Ẹ rí yànà kan tó yà lápá òsì, ẹ má yà o, tapá ọ̀tún ni kẹ́ ẹ yà. Ẹ wá máa lọ, ẹ ti ródò lọ́nkàn.
Yóò dáa fún yín o.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé o, Ọlọ́run ní kàtí o.
Ẹ ṣeun.
Ó bàbá,
Ó jàre.
Àwa wù ẹ́ amọ́lẹ́sẹ̀ ní ọjọ́ rẹ̀.
Mọ́lẹ́sẹ̀ àwa owó ẹ̀ tó bá dọjọ́ rọ̀.
Kẹ́ ẹ wá o, ẹ mọ́ fojú mi sọ́nà o.
Á wà. Ó dáa, ó dáa.
Ó dàbọ̀.
Àyànmọ́. Àyànmọ́.
Àdúgbò fi mí lẹ̀ jọ. Kí ló dé ganan?
Dákun Àyànmọ́, dákun, mo fẹlẹ́dàá rẹ bẹ̀ẹ́.
Dákun.
Wò mí, lájọ tó ti kúrò láì dé ẹ̀dẹ̀ mi, gbogbo ibi tí mò ń dé báyìí, ọwọ́ rẹ̀ mò ń kàn, wọ́n dàbí tí ń bá wá ọkọ̀.
Ìwà ọkùnrin kí ló wá dé ní ìsìn tó máa sọ̀nà dèmi lọ́nà oko? Ẹ torí Ọlọ́run, ṣé kí n jáde kúrò ní gbogbo ìlú ìfún ọ ni? Ó lè lé mi láyé o.
Wò mí, wọ́n ní tó o bá padà sí ẹ̀dẹ̀ mi, wọ́n ní nǹkan ò lè bọ́ sí fún mi mọ́. Mo bẹ̀rẹ̀ Àyànmọ́ jọ. Ajá ìrọ̀ ọmọdé egun, ọ̀yà jẹ́ bẹ́ẹ̀ gbẹ́rù rẹ̀.
Èmi kọ́, má bá ń gbẹ́rù mi o, má bá mi gbé ẹrù mi.
A ní ó jẹ́ ń gbé, wọ́n gbé, wọ́n gbé, jọ, jọ, wọ́n gbé, wọ́n gbé.
Ó gbé ẹrù mi rù.
Yá máa lọ. Àyànmọ́, wọ́n, ìyàrá ti ń jẹ mí pẹ́, má bínú.
Fi mí lẹ̀, fi mí lẹ̀. Mọ̀ lọ, mọ̀ lọ.
Àyànmọ́, yá máa lọ.
Mò ń bọ̀ sá, mọ̀ lọ, mò ń bọ̀.
Àyànmọ́, bá mi o, bá mi o, bá mi o.
Mo ní mò ń bọ̀, mọ̀ lọ.
Àyànmọ́.
Mo ti ń bọ̀.
Ó wàá gbéra ní wàrà ṣèṣà, ó lọ sí oko abúlé òkè àgbò, ó lọ bá mi wá ewé àtẹ́wọ́gbà wá. Ó yà ń lẹ́nu tó jẹ́ pé bá abúlé wa ṣe tó yìí, àtúndéwé àtẹ́wọ́gbà ń bẹ̀ mọ́, kó wá gbéra kó lọ. Ṣùgbọ́n kó rántí o, sọ́ọ̀rì pé ọ̀rùn yìí wọra, ẹ̀ kó gbèsè lẹ̀ kó ṣe kó lọ kíákíá.
Bẹ́ẹ̀ni bàbá.
Àràbà àgbáyé o, àràbà àgbáyé.
Àǹjọ̀nú rẹ wá mi wá láti ọjọ́ yìí, ibo lọ lọ?
Ọ̀rọ̀ èmi eré wá mi wá ní òye o. Ibi tí àyànmọ́ bá wà, ibẹ̀ lèmi máa ń wà. Ibi tí àyànmọ́ bá ń lọ, àjọ ń lọ ni. Wò mí, ewé àtẹ́wọ́gbà tó rán ọmọ lókè àgbà, ó yá gbà òun rè. Gbà lọ́wọ́ mi.
Mo mà dúpẹ́, ọpẹ́ mi ò lópin o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ah ah, Elédùà, ọpẹ́ mi ò pin o. Àyànmọ́ kò mà lóògùn.
Ẹ̀yin kí lè ti wá sọ̀rọ̀ tóbìnrin tilé tó lọ sí.
Bí yìí ti jẹ́ rèé.
Sùrùbọ̀mí, Sùrùbọ̀mí, mo ní tọ́wọ́ ti fẹ́ bá mi sọ̀rọ̀ kọ́ ọmọ kúnlẹ̀.
Ìyá wa, ìyá wa, ẹ má bínú, ẹ dákun. Ẹ má bínú.
Mò ń gbọ́.
Nígbà tẹ́sí lè yà wá, àwọn tarárọ̀ wọ́n gbé ọkà wá. Àwọn tí mọ́jọ dá, wọ́n gbé iṣu wá ìyá wa. Àwọn Àgùrá wọ́n gbé ẹ̀gẹ́ àtòbí wá ìyá wa.
Àwọn tí wọ́n ń ṣe ẹyìn níbi ọ̀pẹ ńkọ́, kí ni wọ́n gbé wá?
Wọn ò wá ìyá wa.
Wọn ò tí ì gbé nǹkan kan wá.
Àwọn yìí ò tí wá, ṣùgbọ́n àwọn tá a fi sí oko lọ́hùn tá a ní kó máa sánko, wọn ò tí wá.
Wọn ì wá.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Sẹ́yìn náà rí báyìí. Sẹ́yìn náà rí o. Arọ ọ̀rọ̀ rẹ o. Nígbà ní kí wọ́n máa kó ẹyìn kí wọ́n ṣepo. Tí wọ́n bá ti ṣetán kí wọ́n máa gbé ẹ̀tọ́ tiwa wá sínú ilé. Wọ́n ti ṣepo dálẹ̀ o.
Mo fojú ara mi gan ní rẹ o. Ṣé kò tí ì ta kòkó tó yẹ kí wọ́n gbé ti bàbá wa? Ṣé kò ì ta kòkó? Ọ̀dà àbọ̀ abá lọ̀rọ̀ yín, àbọ̀ abá ni. Dúró, kí ló dé tí lẹ́yìn ṣe báyìí lẹ́sẹ̀ mi? Ẹ gbálẹ̀ láàárọ̀ yìí ni.
Ẹ dákun ìyá wa. Ìyá wa kékeré wọn ní a lọ pọn mi wá.
Ìyá yín èwo? Ìyá yín mélòó kékeré?
Àwọn ní ìyá wa, ẹ dákun, ẹ dákun.
Ìdẹ̀ra.
Àwọn wọn ní lọ pọn mi wá, ẹ dákun.
Ló ní ọmọ gbálẹ̀.
Ẹ dákun.
Ọ̀dà. Ìdẹ̀ra. Ìdẹ̀ra.
Ó ìyá wa.
Orí mi o. Ìdẹ̀ra.
Ìyá wa.
Òun kàn mí lóhùn.
Mi kà yín lóhùn.
Wọ́n ní wọ́n ló ní wọ́n mọ̀ gbálẹ̀.
Ẹ o ìyá wa, lóòótọ́ èmi mo rán wọn ṣẹ́. Nígbà náà ni mo wá lọ rèé lọta tí baálé wo fi jẹun.
Baálẹ̀ ní mélòó?
Ìyá wa.
Baálẹ̀ ní
Ìyá wa, ìyá wa. Ní kọ́ mọ́ gbà, mo lọ rèé lọta tí baálé wo fi jẹun, bí n bá lọ tán.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀.
Ní ìwà gbà.
Nígbà tó bá wá ṣe tán nìgbó tó wá gbálẹ̀. Ṣé bàbá ti tẹ̀lé kàsí báyìí? Ó ti tẹ̀lé kàsí láàárọ̀ yìí. Sọ́dọ̀ abẹ́ sọ́pọ̀ wọn náà lè. Ìdẹ̀ra, ìdẹ̀ra, ó ń gùn mí gàràgàrà. Ó ń gùn mí gàràgàrà ìdẹ̀ra. Ọ̀dà mo di ojú mi báyìí kó tó di pé mo là á. Kó wọnú lé nísìn kó mú gbálẹ̀ kó wá gbà.
Ó dà ìyá wa yín gbà.
Ẹ dákun ìyá wa. Ìyá wa.
Mo rò pé yóò bá jiyàn ni. Mo rò pé yóò bá mi jiyàn ni. Mo rò pé òní ni màá fara mi hàn. Òní ni màá sọ fún bí mo ṣe jẹ́. Kó láyà jẹ́.
Dájúdájú ìṣe náà fẹ́ẹ́ dọ́gba. Mo kí ọ kú oríire.
Èmi náà bẹ́ẹ̀ dúpẹ́ o, ikú òjọ́ nípa wa o.
À gbogbo bí tó dúró àwọn ò ní jìyà.
Ẹ ṣeun.
Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná, àkàtà ẹ̀rí ẹ̀rí, iná lójú iná lẹ́nu, òrìṣà tí ń bológbò lẹ́rù, Olúkòso. Ṣàngó ń bàtà, ìmùlẹ̀ ló pa wọ́n pọ̀. Ọba kòso oníbàntẹ́ àjàgbẹ̀ láyà, olójú orógbó ẹlẹ́kẹ̀ òbí, Olúkòso. Ṣàngó ìmùlẹ̀ bàtà, Olúkòso àyànràn iná, àkàtà ẹ̀rí ẹ̀rí, iná lójú iná lẹ́nu, òrìṣà tí ń bológbò lẹ́rù, Olúkòso. Bàbá figi lugi, àgbóhùn igi, ẹ̀dá fọpẹ́lọpẹ́ wọ́n gbógun ọ̀pẹ. Àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ní ṣọ̀jọ̀gbà bàtà làwọn mú tuntun jáde.